Beautiful currency to be using on the program. They're really here. Let them look, truly, take my word. So get everybody, your friends, your families, tell someone to tell someone. Sit back, you must be part of this program. I am Juliet Otsemaye. You're welcome once more. Over to you now, Olayinka. Hey, don't say anything.
Màá sọ, kò sí ntí mi lè sọ, eléyìí kọjá customizing.
I like OOA.
Mo kẹ́yìn ará ilé tẹ̀ ń wò wá wípé àmùdùnú yín ò ní fọ́, Ọlọ́run ò ní jẹ́ kẹ́ sunkún alẹ́, ní sunkún òwúrọ̀. Mo kí yín, ojú tẹ́ fi ń wò wó ò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wá Ọlọ́run ò ní jẹ́ ó di. Òní náà lónìí, àná lànà, ọ̀la nìkan lójú wa lọ, torí àmọ́ ọjọ́ ọ̀la. Mo wá kí yín, ẹ káàbọ̀ láti máa wo ojú amóhùnmáwòrán yín, ètò yín, ètò wa náà lágbédé, eléyìí tá a pè ní Ìmọ́lẹ̀ Dé, tí iléeṣẹ́ IBEDC jẹ́ onígbọ̀wọ́ ẹ̀ lọ́jọ́ mẹ́jọ mẹ́jọ bẹ́ẹ̀ ṣe bá wa pàdé. Ọ̀rọ̀ tá a máa ń sọ òní wípé bí gbogbo ẹ̀ bó ṣe lè dùn tí ó jẹ́ pé ìmọ́lẹ̀ ó wọnú ayé wa ní wíwáyé gidi ńlá máa ń kó wá lọ́jọ́ mẹ́jọ mẹ́jọ. Mo kí yín nílé, mo kí yín kú ìjókòó, mo kí yín kú iṣẹ́, torí wípé àwa gangan làwa, wọn ní fi wá sẹlòmíì, atọ́kùnrin àtobìnrin lágbára Ọlọ́run. Òní yóò tún dùn dáadáa. Níta àgbéyẹ̀wò ẹ ti mọ̀, ìfẹ́ gbogbo wa, kájọ fìfẹ́ rò pọ̀, kájọ ṣe gbogbo ẹ̀ kí gbogbo ẹ̀ ó dùn dáadáa. Torí lónìí a sọ̀rọ̀ nípa ìfọ̀rọ̀wérọ̀ iléeṣẹ́ IBEDC pẹ̀lú aráàlú. Kí ni ìfọ̀rọ̀wérọ̀? Báwo làǹfààní ẹ̀ ṣe wá? Kí làǹfààní tá a jẹ ń bẹ̀? Kí ni àwọn nǹkan tó tún lè jẹ́ mèremère láti kó wá sí àdúgbò yín àti lérí ọ̀rọ̀ ìmọ́lẹ̀ ní agbègbè yín? Lónìí ẹgún wà dáadáa. Ọláyínká Adétọ̀nà lórúkọ mi. Ẹ kú kalẹ̀, ẹ rí òye ó nítumọ̀, kì í ṣe pé mo kàn dé lásán. Ẹ jẹ́ ń lọ sọ́dọ̀ Juliet torí mo rí pé ó ti wú, ó ti fẹ́ rẹ́rìn-ín.
Thank you very much. Odidere
Odídẹrẹ́ olówe àgbáyé.
Thank you very much. Okay, so you're welcome again. Now join us and make welcome. You know how we do. The ladies after the men. You know, you guys, your friends.
Ọlọ́run ó ṣàánú wa. The lady after men.
So now, so join us now and make welcome the communication officer for Ogun Region, Ms. Ojuolape Situ. You're welcome. How are you today?
Thank you, Juliet.
Good to have you.
It's good to be here. Good morning.
But that smile again.
Oh, thank you. I'm blushing.
Hello to your customers.
And a good morning to our customers all across Ogun State. We thank you for joining us once again, and we welcome also our intending customers. We welcome you in advance on board. Thank you for joining us once again.
Yeah, thank you very much. Now join me and make welcome one currency. Today, I'd like him to call his name, is Dapo, but I'd like him to call his name by himself and call his office, because that I reverence that office. So join me and make welcome Dapo. You're welcome, sir.
Thank you, Juliet.
How are you? I hope you don't mind. I said Dapo like you are one of these my boys.
At all.
No, you are an Ogao. Please say hello to our customers.
All our customers and our viewers at home, we say thank you for being there for us and for joining us this morning. My name remains Dapo Oyewusi. I'm in charge of the network planning and design engineer for Ejeun Business Hub. Thank you very much.
Well, thank you so, so very much. So right away, we'll please call that the phone number to call should be displayed on the screen because we are running an open house. We like to run today's program together with our friends, our viewers. Okay, I'd like to start with you. I know you have lots of engagements on the air. I learned you had one yesterday and it was successful. You would like people to actually come and be part to the others that will be running. I shall know one is running in my own area in Mowe Ibafo axis. I'm not joking with that. So I'd like us to talk about it, and I talk about why we need to still be talking about energy theft and vandalism in the 21st century. Thank you.
Thank you very much. You see, when we are talking about community engagement, community engagement is just a discussion between the IBEDC officials and the management, and our customers.
Okay.
There are a lot of things they need to know. It is all about their rights. You know, our customers, they are doing some things, believing that they are doing it for community, but not so. There are some responsibilities that it is called duty of IBEDC, providing transformers, electricity cables, or aluminum conductor poles, giving you electrification in your community, both rural and urban, is called duty of IBEDC. If there is any fault on your transformers, it's called duty of IBEDC. So these are some of the things that
Dear esteemed customer, kindly note that erecting structures, trading and engaging in any activity within the right-of-way of electricity power lines is dangerous and illegal. The power line is disastrous to the health and well-being of humans, animals and parked vehicles due to the electromagnetic field generated from the flow of electricity on the line. The resultant damage includes fire outbreak, electric shock, or even outright electrocution in the event of a wire snap. We therefore appeal to our customers to desist from this dangerous and wrong act by staying a minimum of 5 meters away from the closest power line. We want our customers to be safe and alive. Keep safe. Observe right of way. Remember, only the living can enjoy electricity. Safe distributing power, changing lives.
Oh yes, welcome back. If you're just joining, you are right on time. It's Light Up IMOLE De, sponsored by IBEDC. Quickly, before I hand over to Olayinka, you were trying to wrap up some mind-to-mind talk and family talk and all of that. Quickly wrap it up.
Exactly. You see, customers need to know their boundary and the safety precaution to all these our electrical installations in communities and the security of all these installations. So these are what we want our customers to know, and the control mechanism and feedback mechanism. So this is the reason why this community engagement is so paramount.
To you, Olayinka.
Nígbà tí ó ń sọ̀rọ̀ lọ lẹ́ẹ̀kan, ọ̀rọ̀ kan wá ń tawọ́ tasẹ̀ nù mí, arábìnrin Situ, mo fẹ́ kẹ́ ẹ bá mi gé pépèpépèpé. Kí ni wọ́n ń pè ní ìfọ̀rọ̀wérọ̀ láàrin iléeṣẹ́ IBEDC àti aráàlú? Kí ni wọ́n ń pè bẹ́ẹ̀, àti wípé kí ni àǹfààní tó wà nípa ẹ̀ pẹ̀lú?
Ẹ nínú gbogbo àjọṣe, bó jẹ́ láàrin ọkọ láya, bó jẹ́ láàrin àbúrò sẹ́gbọ̀n, gbogbo àjọṣe, wọ́n máa ń sọ pé kókó inú rẹ̀ ni wípé ká jọ máa sọ̀rọ̀. Àwọn olóyìnbó á pè ní communication, òun ni backbone.
Déládé dáadáa, mo ń retí kí wọ́n fi nọ́mbà táwọn aráalé ó pè láti lè jẹ́ pé wọ́n bá wa dá sí, torí ẹnìkan ìjáwádìí ọ̀pọ̀ èèyàn náà ń pè ní jàmọ́. Ọ̀yá, ẹ máa bá mi bá bọ̀.
Àwọn nọ́mbà ẹjọ́, àwọn nọ́mbà tí àjọ fọ̀rọ̀wérọ̀, òun náà ni season tá a dẹ̀ wà ní ìsìn nìyẹn pé àjọ fọ̀rọ̀wérọ̀ náà ni tá à ń bá káwọn, so òun la retí pé ẹjọ́ bá fi nọ́mbà yẹn síbẹ̀.
Bẹ́ẹ̀
Àjọ fọ̀rọ̀wérọ̀ yẹn, n tó wà important, n tó ṣe kókó ni wípé a mọ ibi tó ti ń ta yín, ẹ mọ ibi tó ti ń ro wá, ẹ jẹ́ àjọ jókòó. Ẹlòmíì tilẹ̀ ń bí nínú ilé, wọn ò mọ̀ pé n tó ń bí yín nínú, ó ń bí àwa náà nínú. Òun la ṣe ní ẹ jẹ́ àjọ jókòó, àjọṣe wa kó má bàjẹ́. Pé ẹ jẹ́ kí ẹ mò ń sọ àpẹẹrẹ kan láìpẹ́ yìí pé ẹlòmíì, mo lọ kí ọ̀rẹ́ mi kan nílé, àwọn kan ń hú kòtò wájú ilé wọn. Mò ń béèrè pé kí náà ń ṣe ń bẹ́, ó lóun ò mọ̀, tenant kejì náà ò mọ̀, tenant kẹta náà ò mọ̀. Báwo ni gbogbo yín ṣe wà ẹ nínú ilé, ẹ dẹ̀ mọ ìdí tí wọ́n ṣe ń hú kòtò?
wọ́n dẹ̀ ń wú kòtò níwájú ilé wọn,
Tó bá jẹ́ pé ẹni bẹ́ẹ̀ tó rí tó ń hú kòtò wájú ilé ẹ̀, ó lè wà ní Ogun State, ọjọ́ máa lọ àfihàn December kó tó kárí.
tó fi hàn wípé àwọn CDAs, àwọn CDC kan parapọ̀,
Gbogbo wọn bẹ́ẹ̀ yẹn ẹ̀ ló jẹ́ pé láàrin ọ̀sẹ̀ yìí tí wà ní Fọlágbadé, ibẹ̀ ni ìpàdé yín wà.
Gbogbo àwa tá a tiẹ̀ wá mọ̀wé arépo nǹkan tí ń pè à mo tún níbi ó náà ti ń pè
Irọ́ tí
Ìdòwú lórúkọ mi, Ìdòwú ta
á ti rí already. Kí lẹ pé?
Ìdòwú tàbí tábìlì lọ́nìí.
A ti rí bẹ́ẹ̀.
Àwọn kankan ló ṣẹlẹ̀ tí mo fẹ́ kán yàrá kán ṣàlàyé ẹ̀ fún wa lórí ọ̀rọ̀ prepaid meter.
Ọ̀ya, ẹ béèrè béèrè.
So prepaid meter ló kò wọlé nígbà kan náà ṣọ building. The next thing dẹ̀ ni pé wọ́n ní àtúntò wá yọ prepaid meter wa lọ. So láti gbà náà tí wá yọ ń sìn àlè náà àṣẹ ọ̀kan. Mo wá fẹ́ mọ̀ pé ọdún la tún máa sanwó, a máa san ₦12,000. Ìyẹn ni mo wá fẹ́ mọ̀ pé nígbà kan náà fẹ́ sọ building jẹ́ pé àwa la.
Àwọn community engagement tá à ń ṣe tó fi ṣe pàtàkì nìyẹn. Tí ẹ̀yin náà bá wà bẹ̀ lánàá, gbogbo àwọn kìnìún láti jọ ṣàlàyé fún àwọn èèyàn pé kò sẹ́ni tó gbọ́dọ̀ gbowó token KCT lọ́wọ́ yín, kò sẹ́ni tó gbọ́dọ̀ gbowó upgrade lọ́wọ́ yín, ṣùgbọ́n tó máa yọ mítà yín lọ, ẹ fẹ́ lo ná nísìnyí, sọ pé ẹ lo ná, so ẹ lẹ́tọ̀ọ́ láti sanwó kankan o. Kápẹ́ fẹ́ lo ná náà lè sọ pé òkè, ẹ jẹ́ kán lọ mú bill yín tí a ti pa tì nígbà yẹn ká mú jáde, ìyẹn lè máa sanwó sórí ẹ̀. Láì ṣe ìyẹn, ẹ gbọ́dọ̀ sanwó kankan. Ẹ ṣé púpọ̀.
Well, thank you. For someone to want to use light, does the person need to pay first? Is it not supposed to be a post-pay?
No. The person is, that's what I'm trying to explain. The only money that we pay until his bill is out.
Out.
But that is it.
Thank you. Over to you now.
Kí n padà sọ́dọ̀ yín kẹ́ ẹ bá ń gé pápápá kẹjá kúrò lórí ẹ̀.
Bí mo ṣe ń bá bọ̀ lẹ́ǹkan kó tó di pé ìpè yẹn wọlé ni pé ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin tẹ́ bá wà ní ọ̀nà gbogbo waterside nǹkan kan, ẹ bá ẹ darapọ̀ mọ́ wa ní Fọlágbadé lọ́fíìsì wa níbẹ̀. Ìyẹn nípàdé tiyín wà ìyẹn lọ́wọ́lọ́wọ́ báyìí. Àwọn tó jẹ́ wípé Ṣàngó, Ọ̀tà, Ìlaró, Yewa, gbogbo axis yẹn, ẹ̀yẹn pàdé wa ní Ṣàngó, ìyẹn lọ́jọ́ Thursday láago 10 nípàdé titi yín wà. Ọjọ́ Thursday nípàdé titi yín ní Ṣàngó, ọ́fíìsì wa tó wà ní Ṣàngó. Tó bá ti di Friday, ẹ̀yin gbogbo oníbàárà tó wà ní Mòwe, Ìbà, Mòwe, ẹ ṣé, Mòwe, Ìbàfò, Màgbòrò, Arépo, gbogbo àgbègbè bẹ́ẹ̀ yẹn, á ṣe é ṣe.
Mo wé ẹ̀hẹ́n ẹ̀hẹ́n a ṣe nǹkan kan.
Ẹ ṣeun, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká darapọ̀. Great Grace Hall ni wọ́n ń pè, Ìbàfò ló wà. Aago 10 nípàdé tí gbogbo àwa tá a wà nítòsí ibẹ̀ yẹn.
Hello,
Yes, sir.
ẹ káàbọ̀ sórí ètò, à ń gbọ́ yín.
Turn down the volume of
Ó já tíntín. Ẹ jọ̀ọ́, tẹ́ ẹ bá ti ń pè, ẹ máa bá wa yín ẹ̀rọ tẹlifíṣàn yín sílẹ̀, ẹ máa bá wa yín lẹ̀ etí ìgbéjì o. Ká parí ẹ̀ lọ́dọ̀ tiyín ká lè lọ sí ọ̀dọ̀ Juliet, torí mo rí pé ara ẹ̀ ti ń
Orun tá a sọ náà nìyẹn pé àǹfààní pé ká ẹ wá sípàdé òun la ṣe ẹ ti àwọn aṣojú yín síwájú. Tán bá ti gbàgbé, ẹ rán wọn létí. Tí ó bá jẹ́ pé ọjọ́ tí yín ṣì wà níwájú, ẹ kọ gbogbo àwọn ìbéèrè yín, ẹ mú lé wọn lọ́wọ́, ẹ pè wọ́n. Gbogbo àwọn pé à ń pè sórí fóònù, orí tẹlifíṣọ̀nù gan, ó lè má nílò mọ́ tán bá ti wá tí ẹ ti mọ èsì gbogbo ìfọ̀rọ̀wérọ̀.
torí wípé ìfọ̀rọ̀wérọ̀ láàrin iléeṣẹ́ IBEDC àti aráàlú la pè é.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ọ̀yá, hello,
energy tech. Hello.
Mo dá yín lóhùn, sir.
ẹ bá wa yín ẹ̀rọ tẹlifíṣàn yín sílẹ̀.
Hello.
Ẹ̀hẹ̀, à ń gbọ́ yín báyìí.
Nígbà tí ara prepaid meter tí ó tún ní problem, tọ́jú ń sọ nísìnyí pé ìwé ta tún fi ń sanwó tẹ́lẹ̀ ní ká tún wá ká tún máa wo sanwó lọ. Tí ìgbà yìí pé wọ́n ń da ẹ̀rọ ríru ní gbogbo nǹkan tó ń ṣe fún wa yẹn. Nígbà tí a sọ nǹkan tí ó lè rọ̀ wá lọ́rùn, ẹni ká gba prepaid meter, àgbà prepaid meter yẹn lápá jẹ́ ìgbọ́n yẹn tún ní fọ̀tọ́ bá lòdì kò ní wọlé, wọ́n tún gbé lọ, wọ́n tún ní sọ pé ànọ́dá bíìlì tá à ń lò tẹ́lẹ̀ ká tún máa wá fi owó ní lórí tó ọ̀nkọ́ yẹn kò déèyàn. Nǹkan tó bá ń ṣe níta yẹn tá a gbé sí àgbà yẹn gbogbo kó bá wa ṣé ká gbàgbọ́ wa padà kálẹ̀ ti tẹ̀ sí ara káàdì sí lọ́tọ̀. That is the solution. Nǹkan tí mo pè fún nìyẹn.
Ẹ̀yin, ó dàbí ìpá wọn náà dáhùn ìbéèrè ọ̀rọ̀ tán sọ fúnra wọn.
Ẹ ṣe alàgbà sábà náà láti Ajégúnlẹ̀. Ṣe rí ẹni tí ó pè ṣáájú, wọ́n sọ pé àwọn ò lo iná, ṣùgbọ́n pé ẹni tó bá fẹ́ lo iná, ṣe rí àwọn mítà tí wọ́n kó jọ, a máa kó gbogbo ẹ̀ jọ torí pé a fẹ́ kó padà sí factory ibi tí wọ́n ti ṣe ni. A lè máa gbé mítà ẹyọ kan nítorí mítà ẹyọ kan sìn káwọ́ mọ́tò ó di Èkó, kẹ́nìkan tún dé lọ́la ká tún yọ míì, ká tún yọ lọ sí Èkó. A máa kó jọ, a kọ gbogbo àwọn mítà nọ́mbà yẹn sílẹ̀, a máa kó gbogbo ẹ̀jọ́. Tó bá ti òpin ọ̀sẹ̀ là ń kó lọ, kì í dẹ̀ ṣe Ogun State nǹkan la ti ń kó lọ fún wọn. So èyí tó ń kó lọ pọ̀, ó ṣeé ṣe kó tètè dé, ó ṣeé ṣe kó má tètè dé, ṣùgbọ́n ó wá pẹ́jọ láàrin oṣù kan sójú oṣù 2, mítà tán bá yọ ọ́n gbọ́dọ̀ dá padà. Ṣùgbọ́n ẹlòmíì kò ibi tí bóyá ibi tí ó ń wà, agbègbè bẹ̀, iná ó dó dédé ń bẹ̀ tí ó lè ṣe láì má lò ná. La fi sọ pé kàkà tí ó máa fi lo ná láì jẹ́ pé oní mítà, bill tó ń lò tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọ́n lè reactivate ẹ̀ kó tèṣì kan máa lò yẹn ná. Tó bá lè lò yẹn, tóṣù bá parí, á sanwó sórí ẹ̀. So gbogbo kùdìẹ̀kudiẹ lọ́wọ́ àwọn tí wọ́n ṣe ẹ̀rọ mítà yẹn ni, kì í ṣe láti ọ̀dọ̀ wa. So ẹ má bínú sí wa fúnrú àwọn nǹkan báyìí. Ẹ ṣeun.
Thank you very much. Okay, quickly, I'd like us to talk about the energy theft and the vandalism. I know that some time ago, last week, we were told that you have a collaboration with the force, I think the Civil Defense Force.
Civil defense and
But the fact is that even if you have to mobilize all the security forces of this country, it will not be enough. You will need your customers to also put an eye there.
Yeah, exactly.
So how is the collaboration? How do you, and I also know that you have a reward system, you know, for those that can see something and say something. Let's quickly talk about it and encourage your customers.
Thank you. Thank you very much. You see, most times our customers always compare our network with these phone networks. It's so different. In a community, for example, we may have nothing less than 15 transformers in a community. In a community, any network, any phone network can have only one network or installation that will cover almost 8 to 9 communities. So the number of facilities we have in community is so much that we cannot engage our own civil defense or any vigilante to be guiding them. That is why part of this community engagement, that is why we are trying to do it, so that people will understand. If you in a community you have a vigilante, your vigilante should patrol around and also check, because most of these things, it is still our own property. Your community, that is what you are using to get electricity. So it is our core or duty, both our IBEDC and the community people, to watch over this installation in order to protect them from all these vandals. Because once your transformer or your cable is being vandalized, you will be out for a while before that transformer will be restored. And also, we are talking about energy theft. All energy theft and vandalism, it affects value chain. For example, in a transformer that we are expecting to get, maybe in a month we are expecting to get 5 million naira, and that transformer has been vandalized. The market operator, that is the federal government that is between us and the GenCo, will be expecting us to pay that 5 million naira, and without supply, customer on it, they won't be able to pay. And once we are unable to pay that 5 million naira, GenCo will not able to produce the required amount of electricity that we require. So it affects all the value chain, because federal government will, in collaboration with CBN, they won't get their own percentage to maintain their own line.
Yeah.
GenCo will get their own money to buy gas to generate more. Likewise, we and our customer will now become enemies, because customer will see you, once you give them supply, you are friend. But once there is no supply, you are their enemy. So these are the things that our community, we need to understand that this thing is a joint collaboration teamwork for us to secure our electrical facility in communities.
So it is necessary when they see something, they should say something to also help.
Exactly, they have to, exactly, that's it. We said that when they whistleblow, there's a percentage. Once we conduct our investigation and we see that what you whistleblow is true, then there's a certain percentage for anyone that whistleblow. So, and your personality or your information will be protected. Thank you.
Thank you very much. Over to you now. Come on, come on.
Pápápá kẹ́ lè bá mi gé pépèpé, ẹ jọ ẹ, kí ni ìjìyà gan-an kàńpá tó wà fún ẹni tó bá jiná lò
Ẹni bá ti jẹ́ pé wọ́n mú nítorí ní ìsìn àwọn ẹ̀ṣọ́ ààbò àti ń káàkiri lọ́sàn-án lálẹ́ láti máa rí gbogbo, láti máa mú gbogbo àwọn tó bá jiná lù. Tó bá jẹ́ pé kò gan mọ́ná, ìyẹn tó bá jẹ́ pé ẹ̀mí ẹ̀ láyọ̀, ó lè rẹ́wọ̀n he, ó dẹ̀ lè jẹ́ owó ìtanràn lòun náà máa mú san.
ni ó san? Àti ẹ̀tún gbọ́ wípé nínú owó ìtanràn yẹn, ẹni tí ó ṣòfófó tí wọ́n fi mú yóò gbà nínú owó ìtanràn.
Àtàwọn olófòófó tí ń gbẹgbà. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ẹ ṣeun gan.
Thank you so, so very much. Our guest has been Ms. Situ Ojuolape and Mr. Dapo Oyewusi. Thank you very much. And for all our callers, we appreciate you. Please keep the conversation going on all of the IBEDC social media handles. Plus, you can connect with us on Facebook on Energy Connect Forum, Juliet Otsemaye, across all social media platforms. 0700123 999 is the code for customer care. Keep it locked with us same time next week on Light Up IMOLE De. I am Juliet Otsemaye, and it is bye for now.
Ọláyínká Adétọ̀nà, èmi àti yín àní ganmọ́nà o, ó dọjọ́ mẹ́jọ.
Look, what you dey do there?
I want
You won't do it. Say you don't forget what happened to your friend wey climb electricity pole last week?
Nothing dey happen. Nobody today I don dey do this job. Even self, life na part of my body. Even life no dey.
Hey, something fit happen and you dey play with fire. You say I won't burn like smoke fish. Oh yeah, come down now, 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 now.
Oh, Baba, why this na bad business o.
I say come down. If anything happen to your light, go call IBEDC, make them fix am for you. No be this kangaroo go come fix am. See, I go report you to police. Oh yeah, carry una ladder come back for here.
Baba Wire, na true you talk o. My people, life no get duplicate. Stay away from all electrical installations, cables, substations and all transformers. Do not build under power lines. Do not ask non-IBEDC technicians to reconnect, maintain or repair any electrical faults. Stay away from snapped wires, falling poles or sagging wires. We advise you build at least 20 feet or 5.5 meters away from all electrical installations. Safety first. Safety always.
IBEDC, distributing power, changing lives.